Káyé gbọ́, káyé gbọ́ ní ìròyìn.
Ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ẹ jẹ́ a jọ gbọ́ ìròyìn.
Ní àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi, ìròyìn káyé gbọ́ ni mo mú wá sétí ìgbọ́ yín láti ìkànnì Jígí Alára. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Ọmọbìnrin ìpínlẹ̀ Imo kan gún olólùfẹ́ rẹ̀ pa lórí bí wọ́n ṣe fẹ́ pín owó. Wọ́n jí àwọn ọmọ pólì pẹ̀lú àwọn 25 mìíràn ní Másàsì Àbújá sí Nasarawa. Àwọn elétò ààbò gbẹ̀mí àwọn agbésùmọ̀mí márùn-ún ní ìpínlẹ̀ Kaduna. Àwọn afurasí adigunjalè ti gbẹ̀mí akẹ́kọ̀ọ́ kan tó wà ní ìpele tó kẹ́yìn lẹ́nu ẹ̀kọ́ rẹ̀ ní Poli Akwa Ibom. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Delta fi ìyà jẹ ìyá ẹni 90 ọdún. Kí tó tẹ̀síwájú nínú ìròyìn yìí, ẹ jẹ́ kí a dé òkè lọ́hùn fún ìpolówó ọjà.
Tí aráyé fẹ́. Prism 24 TV láyé sọ.
Àtúntò àrèrè pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, Jígí Alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì nìwọ ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, Jígí Alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́.
Prism 24 TV láyé sọ.
Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọmọbìnrin ìpínlẹ̀ Imo kan gún olólùfẹ́ rẹ̀ pa lórí bí wọ́n ṣe fẹ́ pín owó. Ikọ̀ kan lára iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Imo ní àwọn ti mú ọmọbìnrin kan, ẹni ọdún 27, Oluchi Nzemechi, ti Uzoagba níjọba ìbílẹ̀ Ikeduru ní ìpínlẹ̀ náà fún ẹ̀sùn pé ó gún olólùfẹ́ rẹ̀ Kelechi Nzemechi pa. Àwọn ọlọ́pàá ní afurasí náà ló ṣe àpatẹnujẹ́wọ́ pé lóòótọ́ ni olólùfẹ́ òun ẹni ọdún 31 fa òun sí lílu jìbìtì lórí ìtàkùn àgbáyé, tí ó sì ní òun ní aáwọ̀ pẹ̀lú olóògbé náà ní ọjọ́ Àìkú Sunday nítorí tí ó kùnà láti fún òun ní ẹ̀tọ́ òun nínú owó tí àwọn gbà. Ó ní láàrin aáwọ̀ yìí ni òun ti fi ọ̀bẹ gún un ní òkè ara. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ASP Henry Okoye, ní afurasí náà ni àwọn yóò mú ojú rẹ̀ bá ilé-ẹjọ́ ní kété tí ìwádìí àwọn bá tẹnubodò. Wọ́n jí àwọn ọmọ pólì pẹ̀lú àwọn 25 mìíràn ní Másàsì Àbújá sí Nasarawa. Àwọn arìnrìn-àjò bíi 30, nínú èyí tí a ti rí àwọn akẹ́kọ̀ọ́ Federal Polytechnic Nasarawa, ni wọ́n ti jí gbé láti ọwọ́ àwọn afurasí ajínigbé ní òpópónà Másàsì Àbújá sí Nasarawa ní ọjọ́ Ẹtì Friday. Gẹ́gẹ́ bí ìròyìn tó jáde, àwọn ajínigbé náà ló bá dé ọkọ̀ àwọn arìnrìn-àjò náà tí wọ́n sì gbé wọn lọ sí inú igbó kan ní agbègbè Uke ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní ọ̀kan lára dírẹ́bà àwọn awakọ̀ náà tó jàjàbọ́ ló pe àkíyèsí àwọn ọlọ́pàá ní agbègbè náà sí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Rahman Nasir, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tí ó sì ní àwọn ti dóòlà àwọn mẹ́ta tí àwọn sì ń tẹ̀síwájú láti gba àwọn yòókù sílẹ̀. Àwọn elétò ààbò gbẹ̀mí àwọn agbésùmọ̀mí márùn-ún ní ìpínlẹ̀ Kaduna. Ikọ̀ Operation Whirl Punch ti gbẹ̀mí àwọn agbésùmọ̀mí márùn-ún ní agbègbè Dantaru General ní ìjọba ìbílẹ̀ Kajuru ní ìpínlẹ̀ Kaduna. Ikọ̀ náà ló gbé pẹ́rẹ́gì kaná pẹ̀lú wọn ní agbègbè Kachi Kajuru. Kọmíṣánná fún ètò ààbò abẹ́lé àti ọ̀rọ̀ ilé, Samuel Aruwan, Ló sọ èyí di mímọ̀ ní ọjọ́ Àìkú Sunday. Ó tẹ̀síwájú pé ọ̀pọ̀ àwọn agbésùnmọ̀mí náà ló tún fara kááṣá ìbọn pẹ̀lú àpá lóríṣiríṣi, tí ó sì ń ṣe ìkìlọ̀ fún àwọn elétò ìlera láti má ṣe tọ́jú ẹnikẹ́ni tó fara kááṣá ìbọn láì kàn sí àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ààbò tí ó súnmọ́ wọn. Àwọn afurasí adigunjalè ti gbẹ̀mí akẹ́kọ̀ọ́ kan tó wà ní ìpele tó kẹ́yìn lẹ́nu ẹ̀kọ́ rẹ̀ ní Poly Akwa Ibom. Ìbẹ̀rù ti gba ilé ẹ̀kọ́ Poly Akwa Ibom Ikot Osura ní ìjọba ìbílẹ̀ Ikot Ekpene kan látàrí pípa tí wọ́n pa ọ̀kan lára akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ náà láti ọwọ́ àwọn afurasí adigunjalè tó ń da àlàáfíà agbègbè ọ̀hún láàmú. Ẹni tó lùgbàdì ìṣẹ̀lẹ̀ náà tó wà ní ìpele tó kẹ́yìn lẹ́nu ẹ̀kọ́ rẹ̀ tí wọ́n pè ní Saviour ni wọ́n yìnbọn mọ́ ní ọjọ́ Àbámẹ́ta Sátidé nígbà tí ó ń lọ́ fóònù rẹ̀ mọ́ àwọn adigunjalè náà lọ́wọ́ tó sì gbìyànjú láti pariwo. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ASP Timfon John, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí ó sì ní àwọn yóò tó fi ojú àwọn aṣebi náà hànde tí àwọn yóò sì mójú wọn ba ilé-ẹjọ́. Àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta fi ìyà jẹ ìyá ẹni 90 ọdún. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Delta ti mú àwọn ọlọ́pàá méjì kan fún ẹ̀sùn pé wọ́n fi ìyà jẹ ìyá ẹni 90 ọdún kan àti ọmọbìnrin rẹ̀ Ada Onochie. Àwọn ọlọ́pàá náà ni wọ́n ní wọ́n fi ẹ̀sùn kàn pé wọ́n fẹ́ fi ipá jí owó tó tó ẹgbẹ̀rún lọ́nà 250 náírà, ìyẹn ₦250,000, àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó jẹ́ ti arábìnrin Blessing Michael àti Comrade Jude Ojulo Onochie. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ní Asaba tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ náà ní ọjọ́ Àìkú Sunday, ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn kan ní Asaba ní àwọn ọlọ́pàá náà ni wọn kò wọ aṣọ tí wọ́n sì fi tipátipá wọ ilé náà tó wà ní òpópónà Kowin Oda Layout, Asaba, tí wọ́n sì ṣe oríṣiríṣi ìjàmbá fún àwọn olùgbé ilé ọ̀hún. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, àwọn ọlọ́pàá náà hùwà bíi àwọn jàǹdùkú nígbà tí wọ́n ya bo ilé náà. Látàrí èyí ni àwọn ẹbí náà fi ìwé ẹ̀sùn ṣọwọ́ sí kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, Abániwọ́ndá Olúfẹ́mi, láti ọwọ́ agbẹjọ́rò wọn Jesse Díkèdè fún ìdájọ́ òdodo láti fìdí múlẹ̀. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá SP Bright Edafe, nígbà tí ó ń fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, ó ní àwọn yóò rí sí ìwé ẹ̀sùn tí wọ́n rí gbà ọ̀hún. Kò ní jù báyìí lọ lórí ìròyìn Káyé Gbọ́ fún ti tòní. Orúkọ mi lẹ́ẹ̀kan sí òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára. Káfíńrè pàdé o.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́. Prism 24 TV láyé sọ.
Àtúntò àrèrè pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wáyé o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, Jígí Alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì nìwọ ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, Jígí Alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́.
Prism 24 TV láyé sọ.
Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí.